Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó ìlú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi àbádòfin kan ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórí àtúnṣe tó fẹ́ wáyé nípa ti ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ pé àwọn ará bíyìí tí wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ sí ọ̀dọ̀ ni wọ́n dúnkokò láti pa wọ́n tí wọ́n bá súnmọ́ wọn. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló sọ di mímọ̀ pé àwọn ajínigbé ni wọ́n jí àwọn àbúrò rẹ̀ gbé, tí òun sì sọ di mímọ̀ fún wọn wípé òun kò ní san owó ìtúsílẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti pè fún ìṣọ̀kan láàrin àwọn oníṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹnìkan tó jẹ́ agbésùmọ̀mí èyí tí wọ́n rí ọwọ́ tó ló ti sọ di mímọ̀ pé Aláàjì kan ní ìlú Ìbàdàn ni àwọn ṣe ní ìlú Àbújá ni àwọn ń ṣiṣẹ́ fún. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ló ti sọ di mímọ̀ pé Samuel Chukwueze ni kò níbi tí ó ń lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú àbádòfin àtúnṣe ti ètò ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ girama ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní òní láti lè bu ọwọ́ lù ú fún àwọn àtúnṣe èyí tí wọ́n fẹ́ ṣe nípa ti ìṣèjọba ti àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan, pàápàá jùlọ nípa ti ètò ilé ẹ̀kọ́ girama ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àbádòfin yìí ní ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio ni ó kà sétí gbọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ níbi ibùdó ìjókòó wọn ní òní, gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ láti mú ìdàgbàsókè bá ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ girama káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ pé àwọn ti kọ́kọ́ bu ọwọ́ lu ìgbésẹ̀ àkọ́kọ́ níbi ìpàdé àwọn ìgbìmọ̀ èyí tí ó wáyé ní 30 ọjọ́ oṣù kẹrin ọdún tí a wà yìí nípasẹ̀ ilé iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ láti lè rí pé wọ́n ṣe ohun gbogbo ní ìlànà ìwé òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ sí iwájú nípa ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó fi ara jìn fún ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe fi irúfẹ́ àbádòfin yìí ránṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, Godswill Akpabio ló ti wá sọ ọ́ di mímọ̀ sí iwájú nípa ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ìyẹn Túnjí Aláùsá, ni ó ti kọ́kọ́ ṣe ọ́ di mímọ̀ sí iwájú wípé àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú àtúnṣe ní ẹ̀ka ti ètò ẹ̀kọ́ ni àwọn ń gbé ìgbésẹ̀ lé lórí láti fi òpin sí àwọn akẹ́kọ̀ọ́ tí wọn kò sí ní ilé ẹ̀kọ́. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ni ó ti sọ dímọ̀ pé àwọn agbésùmọ̀mí tó kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ń dúnkòokò láti pa àwọn ènìyàn tí wọ́n kó dání tí wọ́n bá gbìyànjú láti wá síbi tí wọ́n wà. Christopher Musa, ẹni tí ó sọ eléyìí dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn kan ní àná òde yìí, níbẹ̀ ni ó ti ṣe àlàyé wípé àwọn ajínigbé yìí ni wọ́n ń lo àwọn ọmọ kéékèèké wọ̀nyí gẹ́gẹ́ bí ohun tí wọ́n fẹ́ fi gba àwọn ènìyàn wọn tí wọ́n wà ní àkàtà àwọn ọmọ ológun sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé àwọn aráabí yìí ẹni wọ́n tún ń fi àkókò náà máa sọ dímọ̀ pé àwọn ọmọ tí àwọn kó wọ̀nyí ni àwọn fẹ́ fi ṣe ìdúnàdúrà pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti lè gba àwọn ọ̀gá wọn sílẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé bí ẹ kò bá gbàgbé wípé àwọn akẹ́kọ̀ọ́ tí ó ń lọ bíi 39 tó fi mọ́ àwọn olùkọ́ méje tí wọ́n kó ní ìjọba ìbílẹ̀ Yàwọ́tà ní ẹ̀sìn ilé níjọba ìbílẹ̀ Oríire ní ọjọ́ 15 oṣù kẹrin ni wọ́n sì wà pẹ̀lú àwọn ẹni wọ̀nyí, tí ó sì sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ń gbìyànjú láti dẹ́kun gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìwà ìjínigbé àti ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì pè fún ìṣekúpa ẹnikẹ́ni tí ó bá ń lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ pé wọ́n ti mú ìdàgbàsókè bá ohun tó ní ṣe pẹ̀lú owó oṣù àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà.
Gómìnà Dauda Lawal ti ìpínlẹ̀ Zamfara ni ó ti sọ dímọ̀ pé àwọn agbésùmọ̀mí tí wọ́n jí àwọn ẹ̀gbọ́n rẹ̀ gbé ni wọ́n ń béèrè fún mílíọ̀nù 300 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Gómìnà yìí ni ó sọ ọ́ dímọ̀ pé òun kò san owó yìí nítorí òun kò fẹ́ ṣe kóríyá fún àwọn irúfẹ́ ìwà yìí. Ẹni tó sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá ní èní, tí ó sì sọ di mímọ̀ pé òun kò ní dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Gómìnà yìí sọ di mímọ̀ wípé ohun tó bá gbà ni òun yóò fi fún láti bu omi rin ohun tó ní ṣe pẹ̀lú ọlọ́pàá ìpínlẹ̀ láti gbógun ti ìwà ọ̀daràn. Ó wá sọ débi wípé wọ́n jí àwọn àbúrò rẹ̀ gbé ní ọdún 2019, tí àwọn aráabí yìí sì ń béèrè fún mílíọ̀nù 300 náírà, tí òun sì sọ dímọ̀ fún wọn wípé òun kò ní san ìṣìngbá fún wọn. Bákan náà ló sọ dímọ̀ wípé tí wọ́n bá fẹ́ pa wọ́n, kí wọ́n pa wọ́n, nítorí pé tí òun bá sọ eléyìí, á máa dàbí ohun ìwúrí fún àwọn ẹni wọ̀nyí. Ẹni tí í ṣe alábòójútó fún ọ̀rọ̀ àṣà ní ìpínlẹ̀ Ògùn, Ṣẹ̀san Fágbàyè, ni ó ti pe àwọn oníṣẹ̀ṣe láti wà ní ìṣọ̀kan kí wọ́n sì gbárùkù ti àlàáfíà láàrin ara wọn kí ìjọba lè dá wọn mọ̀. Fágbàyé, ẹni tó sọ eléyìí mọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe káàkiri ẹkùn mẹ́rẹ̀ẹ̀rin ní ìpínlẹ̀ náà tí ó wáyé ní Òkè Mòsàn ní ìlú Abẹ́òkúta. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì fún wọn láti fi àyè gba ara wọn gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ Ògùn lè ṣe bẹ́ẹ̀ kí wọ́n lè dá wọn mọ̀. Alábòójútó yìí wá gbóṣùbà káre fún àwọn oníṣẹ̀ṣe wọ̀nyí látàrí bí wọ́n ṣe ṣe àṣeyọrí ní ọdún tó kọjá ní ọjọ́ tí wọ́n ṣe àjọ̀dún ìṣẹ̀ṣe dé. Bákan náà ni ó sọ dímọ̀ pé òun lérò wípé tí ọdún yìí yóò tún ṣe bẹ́ẹ̀, yóò yà lára ọ̀tọ̀. Ó ní gómìnà Dàpọ̀ Abíọ́dún ló mọ ipa pàtàkì tí àwọn oníṣẹ̀ṣe ń kó ní ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, ìjínigbé tí ó fẹ́ máa wáyé ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Ògùn. Ó wá ké sí gbogbo àwọn oníṣẹ̀ṣe yìí pé kí wọ́n tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba gómìnà Dàpọ̀ Abíọ́dún àti àwọn adarí ìlú tó fi mọ́ àwọn ọba aládé. Ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n rí mú nínú igbó kan ní ìpínlẹ̀ Delta, Abubakar Usman, ni ó ti sọ dímọ̀ pé òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ ní àwọn ń da ẹran jẹ fún Aláàjì kan ní ìlú Àbújá. Eléyìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ nígbà tí àwọn ikọ̀ tí ń gbógun ti ìjínigbé tí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ìbílẹ̀ tí wọ́n sì rí ọwọ́ tó ní àná òde yìí. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ yìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé arákùnrin ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnìkan tí ó fìdí kalẹ̀ sí ìlú Àbújá tí òun kò mọbi tí ó ń gbé ni àwọn ń ṣiṣẹ́ fún, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Wọ́n ní ṣáájú ni òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ ti jẹ́ arábìnrin kan, Blessing Chinedu, gbé ní agbègbè Umende Kingdom, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ń béèrè fún 100 mílíọ̀nù náírà kó tó di wípé ọwọ́ pálábá wọn ségi. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, Ruben Amorim, ló ti fìdí rẹ̀ múlẹ̀ wípé Samuel Chukwueze ni yóò máa tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Samuel Chukwueze tó lọ sáà tó kọjá pẹ̀lú àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Samuel Chukwueze, ẹni tí ó gbá góòlù mẹ́ta wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham pẹ̀lú ìrànlọ́wọ́ mẹ́rin, ní báyìí tó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan kọ̀ láti já owó rẹ̀ kù èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ń béèrè fún. Samuel Chukwueze ni wọ́n ti sọ di mọ̀ pé awuyewuye ń lọ lórí ẹ̀ bó ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Turkey, ṣùgbọ́n Ruben Amorim ló ti wá tẹnumọ́ ọ̀rọ̀ wípé Samuel Chukwueze ni ó wà nínú èròǹgbà wọn fún sáà tí ó ń bọ̀, nítorí náà òun kò lè yọ̀ǹda rẹ̀ lásìkò yìí. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Oyèmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láò máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.